Ó ti di sọ̀nsọ̀n.
Ó ṣojú mi.
Tí ó ṣojú ẹ.
Padà. Ẹnu ẹ ló máa pa ẹ́.
Ìyá méjì ló máa jẹ́ o.
Kí ni ìdájọ́ tiẹ̀?
Ìdájọ́ tèmi ni wípé.
Ẹ dé mọ́gì ìgbèkùn ìdájọ́.
Èèwọ̀ kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Ẹ̀jẹ̀.
Ojú ajá ló ń ṣẹ̀jẹ̀ yìí. Ẹ tójú ajá bá ń ṣẹ̀jẹ̀ kí wá ní. Ogun dé ni.
Èèwọ̀.
Iṣẹ́ èṣù ni.
Ìyàwó bàbá ẹni, ìyá ẹni ni màá jẹ́wọ́ fún un.
Fikún mi.
Fi kúnra ẹ.
Ọ̀yanjú o, ẹ fèmí rẹ̀ ẹ̀ jájọ tẹsẹ̀ bọ́ sókòtò kan náà.
Apẹ̀rẹ̀ títí mo gbé dání yìí yóò ṣe pọn mi.
Ẹnu rẹ ló fi sí o.
Ẹnu kú lè rọrùn.
Lọ́rẹ̀. Ìgbà tá à ń sáré kájèkú rọrùn kó tán láwo tí wọ́n tún gbọ̀n tọwọ́ ẹ̀ sí.
Àpò ẹ ló sọ yẹn sí Rótìmí.
Ewúrẹ́ jẹ́ràn ilé tó máa ń jìyà púpọ̀.
Ah, mo ti yó ni.
Football career, I will support you to the end. And what is his academic qualification?
SSC báwo?
You be bad person ní àti ẹ àti tẹ̀sẹ̀ bọ́ sókòtò kan náà.
You never see am play ball before.
One day, one day, you go make me proud.
Football is my dream.
Do side hustle.
Wait till I get a good club. Màá ra ìwọ Adétún àti gbogbo generation yẹn, I'll buy every.
Wetin be this?
Báyìí mo sọ pé ajé tó máa fún un ní tèmi àti ẹ̀ máa gbé over my dead body will I live in that house? Football yìí ni màá gbà jẹun.
But you see, education is as important.
He's not any man. He's my man. I can give him my whole life. Baby, ṣo like ẹ.
Wo ọ̀nà ẹ̀gán dún ju ọ̀nà àwọn mọ́tò tá ń lò ń sìn lọ.
Tó bá dì ní o ti máa yá ká gbá ojú ẹ̀, wàá kàn ṣáná lójú ẹ̀ ni o.
Linda, please, I love you. All these rich people, they get woman wey dey stand by their side.
I be your woman and I go stand by you.
Dreams will come true, I know. Oh. I trust in me, I'll pay the price, and I'll be fine. Life is not kind, it won't give her a chance. We must make sacrifice. You know that I've seen the vision, and you are no in position to divine my dreams. You know that I've seen the hope, and you are in no position.
Mo fẹ́ lọ bọ́mọ wí, mo fẹ́ lọ bọ́mọ wí, mo fẹ́ lọ bọ́mọ fó, mo fẹ́ lọ bọ́mọ wí. Ọmọ tó ṣan, ọmọ tó lẹ́wà, mo fẹ́ lọ bọ́mọ wí. Ọmọ tó fìkì fìkì wẹ́là, mo fẹ́ lọ bọ́mọ wí. Juliana, I know she like it when I look at her. Cause I front and I back, oh, kirikata. We dey fẹ́ ra ọjà tí wọ́n tà. The kind body wey she gets make the guys wan look at her. And when she move, she a make a lot of guys wan move to her. Látẹ̀kan, látẹ̀kan ni mo ti ń wojú bèbí, wojú bèbí. Ó ń bá mi sọ̀rọ̀ Fo, jẹ́ ká fo, mo fẹ́ lọ bọ́. Mo dẹ̀ fẹ́ ra ọjà tí wọ́n ń tà. The kind body wey she gets make the guys wan look at her. And when she move, she just make a lot of guys wan move to her. Látẹ̀kan, látẹ̀kan ni mo ti ń wojú baby, wojú baby. Ó ń bá mi sọ̀rọ̀ body language mo gbọ́. Bá mi jó, ṣo lè jó, bá mi náwó.
Ee, ó yá gbé fún ẹ, olóhùn ṣúgà, olóhùn iyọ̀. How far now? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ bàbá, no dey whine me now, mama whine me now. Ẹ mo tẹ̀ tí mix ẹ̀ náà mo ń gbọ́ lọ́wọ́ yìí. Ẹ ó yá máa bọ̀ náà, mo wà nílé. No, ah, sí problem na, no wahala. Mo ti mix ẹ̀, mo ti mix ẹ̀, wàláì. See, ṣáà máa bọ̀, ṣáà máa bọ̀. Ẹ okay, kò sí problem. Ó yá gbé fún number one. Ah, bad guy.
I know she like it when I look at her. 'Cause I front and I back, oh, kata. Mo dẹ̀ fẹ́ ra ọjà tí wọ́n ń tà. The kind body wey she gets make Dayọ̀.
Dayọ̀. Ah, mummy náà, ẹ kàn já wọlé bẹ́ẹ̀ yẹn. Ah,
Ṣé mo rò pé nǹkan ń ṣe ẹ́? Ṣé bó ṣe máa kí mi káàárọ̀ nìyẹn?
ẹ má bínú, ẹ káàárọ̀. Ah, mo kì í sìn ẹ̀ dáhùn o.
O gbọ́ gbogbo bí mo ṣe ti ń pè ẹ́ tí mò ń pariwo ẹ̀ láti inú living room ẹ̀.
No, mi ì gbọ́.
O ò lè gbọ́. Báwo ló ṣe máa gbọ́ ńgbà tó jẹ́ pé loud music ló ń play láàárọ̀ kùtùkùtù? Ẹ Dayọ̀, mo ti sọ fún ẹ, lọ wáṣẹ́ gidi ṣe. Loud music láàárọ̀ kùtùkùtù yìí kò pay ẹ. Samuel Adédayọ̀, even the prophets are responsible.
Ma.
Tí n tó bá dẹ̀ mú káwọn prophets wà responsible, ṣọmọ tó bá responsible máa ń ṣe, wọ́n máa ń níṣẹ́ lọ́wọ́.
Mummy, ẹ wò, ẹ má máa discourage me. Rome was not built in a day. And I've told you before so many times that I'm working on my sound because my sound is my work. Ain't going more now.
My sound is my work. That is all I hear from you. My sound is my work. Ah, ìyẹn náà dà. Ṣé o mọ̀ pé sound ẹ yẹn òun la máa fi san rent? Òun ló máa fóúnjẹ sórí table. Òun la máa fi náwó sanwó NEPA. Òun la máa fi ra aṣọ sára. Àbí? Ṣé tó bá má rí nsìn, tíyàwó ẹ bá bí ẹ pé à baálé mi o, kò sóúnjẹ ńlẹ̀, ẹ jẹ́ ajẹun o, sound yẹn náà ló máa gbé sórí table fún tó máa ní kó máa jẹ.
Yes, bẹ́ẹ̀ni.
Ah, pẹ̀lẹ́ o, Ṣínà Peter. Ṣé o mọ̀ wípé sound mi òun lèmi fi ń tọ́jú wọ̀? My sound yẹn òun ni bàbá ẹ̀ fi sanwó iléèwé ẹ̀. My sound yẹn òun làwa méjèèjì fi tọ́jú ẹ̀dà bó ṣe dà yìí. My sound, my sound.
Kí ni mummy tún sọ sí?
Jọ́ lọ wáṣẹ́ gidi ṣe jọ́.
Oh, mummy. Ẹ tiẹ̀ jẹ́ kí n blow náà, bóyá sound mi ò ní ra oúnjẹ sílé, kò ní sanwó NEPA, ẹ tiẹ̀ jẹ́ kí n blow náà. Dúró, take time yín.
Dayọ̀, lọ wáṣẹ́ gidi ṣe. Tó bá ń ṣiṣẹ́, tó bá níṣẹ́ gidi lọ́wọ́ ń sìn, irú sound music yìí, wàá lọ bíṣẹ́, wàá dé. Tó bá dé, o lè concentrate lórí music padà. Music yìí ó ń dì ẹ́ mọ́lẹ̀ ni.
Oh, mummy, ẹ má máa sọ̀rọ̀ báyìí. Ẹ mọ̀ pé Mi kì í like tó bá ń sọ̀rọ̀ báyìí. This music, it means so much to me now, ẹ dẹ̀ mọ̀.
Samuel Adédayọ̀ Ọlásànmí, àgbà ló ń dà yìí. You are not getting any younger. Ó dé láti wà responsible fún rẹ̀. Àbí kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ẹ̀ ń sìn nígbà tí mi bá síbẹ̀ láti tọ́jú ẹ mọ́?
Oh God, mummy, mo ti ní kí ẹ má máa sọ̀rọ̀ báyìí. Mo ti sọ fún yín pé when the time is right, everything will come correct. Má worry.
Come correct kí ni? Come correct kọ́ lọ wáṣẹ́ gidi ṣe ni kó wà responsible fúnra rẹ̀. Kó tó di pé o lè ṣe nǹkan dáadáa nílé ayé ẹ̀, òun ni bàbá ẹ̀ kú. Ṣé nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ sí mi náà nìyẹn?
Àti kúrò lórí ọ̀rọ̀ sound nísìnyí, àti bọ́ sọ̀rọ̀ marriage. Ah, eh? Mummy Dayọ̀, eh? Gbé fún.
Má mọ́ mi Dayọ̀ mi kankan. Má gbé fún mi, mi ò fẹ́, mi ò ní gbà lọ́wọ́ ẹ. O ṣáà fẹ́ káwọn ọ̀tá mi fi mí ṣẹ̀sín ni. Ṣebí nǹkan tó ń dúró dè nìyẹn.
Okay. Ẹ fẹ́ kí n marry. Ṣé mo ní girlfriend ni? Iṣẹ́ wo gan mo fẹ́ fi raise family?
Nǹkan tí mo ṣe ń sọ fún ẹ gangan nìyẹn pé ó yẹ kó wà responsible. Àbí kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ẹ ńgbà tá a bá sí mọ́? Lọ́wọ́ àṣẹ̀ṣe Dayọ̀.
Oh God.
Jọ.
Ẹ má máa sọ̀rọ̀ báyìí. Ah, ẹ mọ̀ nǹkan tí music mean sí mi. Ah ah, music is my life.
Music is your life. Kò burú, nǹkan tẹ́mi ń sọ fún ẹ ni pé to be responsible, òun láti ní iṣẹ́ gidi lọ́wọ́. Tó bá dẹ̀ wáṣẹ́ tó lọ síbi iṣẹ́ yẹn, tó bá dẹ̀ dé, wá dẹ̀ wá fi spare time ẹ, wá fi máa ṣe music yẹn lọ.
Mo ti gbọ́.
Ẹ̀hẹ́n. Mo ti gbọ́ yẹn náà ni màá gbọ́. Mo ti gbọ́, kò sí action. Fine boy, no action. Anyway, èmi ń jáde lọ́n tèmi. Ó dẹ̀ máa tọ̀sán kí n tó dé. Ẹ̀hẹ́n. Ọbẹ̀ wà ní freezer.
Okay.
Tẹ́bí bá ń pa ẹ́, o lè ṣe rice. Kó dẹ̀ make sure pé o fọ gbogbo abọ́ ta fi jẹun lánàá yẹn.
Okay.
Torí ká ní kò ń ṣe appointment mo ní, mo tẹ̀ ti fẹ́ late gan, n bá ti fọ́ fúnra mi. Má dẹ̀ jẹ́ kán wá kan gate wípé sound yẹn ó ń dí wọn lọ́wọ́.
Mommy.
Ọmọ ẹ̀.
All right.
Ẹ káàárọ̀ ma.
Ah, Àdìó.
Yes ma.
Ṣé dáadáa la jí?
Àdúpẹ́ ma.
Ah.
Mọ́mì Dayọ̀, ìpè pàjáwìrì lẹ pè mí láàárọ̀ yìí o.
Ah ah.
Pàjáwìrì.
Ìpè pàjáwìrì bí báwo? Ṣebí látijọ́ Saturday ni mo ti sọ fún ẹ pa máa jáde láàárọ̀ Tuesday.
Ẹ ní Tuesday, ẹ ní àárọ̀ Tuesday. Ẹ sọ fún mi pé àárọ̀ la máa máa lọ náà.
Ah ah. Mo sọ pé Tuesday, mi sọ pé àárọ̀. Tá bá máa jáde ní Tuesday, ṣáàárọ̀ náà kọ́ ni. Àbáàárọ̀ Tuesday kọ́ lè ní. Ó dáa, má bínú. Ẹ mo ti ṣe alignment mọ́tò yẹn, mo dẹ̀ ti test ẹ̀. Ẹ ó ti ṣe dáadáa.
Ẹ ṣe wá fi testing yẹn gbé lọ síbi tẹ́ ẹ ní kí n wá wà yín lọ. Àbí kẹ́ ẹ fi kọ́ Dayọ̀ ní mọ́tò.
Ah ah. Àdìó, kí ló dé tó ń kanra báyìí láàárọ̀ yìí? Ṣé ò sí problem?
Mi ì kanra, ohùn mi ló le. Ẹ má bínú.
Ó dáa, ìwọ náà má bínú o, ṣáàjà lọ.
Ló dé tílẹ̀kùn yín ò ṣe? Ta ló bá yín test ẹ̀?
Fúnra mi mo test ẹ̀.
Dreams will come true, I know. Oh, I trust in me. I'll pay the price and I'll be fine. Life is not kind, it won't give her a chance. We must make sacrifice. You know that I've seen the vision and you are not in position to divine my dreams. You know that I've seen the hope and you are in no position to define my tomorrow. Yeah. These dreams are valid, I know. These dreams will come through, I know.
Mọ́mí Dayọ̀. A ti dé hospital.
Ah. Ẹ má bínú Àdìó. O ṣe. O lè máa lọ, tí n bá ṣe tán màá pè ẹ́.
Ó dáa. Àbí ṣé kí n kúkú fìgbà yẹn bá yín ṣe àwọn pépà yẹn?
Wo, o ṣe gan-an ni Àdìó.
Sí wàhálà.
O ṣe, mo dúpẹ́.
Tí n bá ti ṣe tán lọ, màá máa padà bọ̀.
Kò burú.
Ó dáa. Ṣé ẹ gbàgbé nǹkan kan?
Rárá, màá pè ẹ́ tí n bá ṣe tán.
You feel am?
Guy! Ah, no, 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 you bad, you bad. Ah, ah. Chop on, chop on, chop on.
My guy.
No, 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 this one, ah, jam.
O ṣé, o ṣé, o ṣé.
Bad guy. Ah, ah.
Ẹ̀hẹ́n, na so.
Just dey here, dey. No, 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 chop on, chop on again, chop on.
O ṣé, o ṣé pàdé mi, o ṣé, o ṣé, o ṣé, o ṣé.
Correct, correct one. I like this one.
You like am ba?
Nice one, nice one. I like am.
Ẹ̀hẹ́n. So mo ti help ẹ clear 16 bars.
Amy, shey you dey whine me?
Wà á kọ́ sáré drop ẹ̀ ń sìn.
Why you go put me on this kind song? This one pass my level now. Why you dey do like this? Ah ah.
Abeg eh, wọ́n dé. Ṣáà drop your 16 bars na wetin me I ṣáà know.
You know wetin eh?
Wetin be that?
Wàá wá owó, wàá feature kí lórúkọ boy. Irú àwọn Ladipo àbí MI, ẹ̀hẹ́n. Àwọn tó lè bá ẹ pa orin yìí nìyẹn.
Wọ́n dé, hype man, hype man of life, eh?
Ṣé my guy, she dey whine me.
Oya wo, pa wo, na you I want. Na you go drop your 16 bars, nothing, no shaking. Ṣó ti rẹ?
Ìṣàwọn ọmọ dami, fine boy D.
You know say I no dey do that kind thing.
Hey. Okay.
Mi kì í ṣe pé murder or murder. I'm all about impact music.
Ó ṣe inspirational Afro pop artist.
Bad guy.
Correct guy, correct guy. Ah, omo, this jam.
Yeah, na.
Kai kai, eléyìí ti tán, ó yẹ kí n fagbó sórí ni wọ.
Oh, sure.
You and this your no smoking policy.
Yes na. Ah, ah. Mi ò kí ń fagbó, I no dey do all those kind things. You know say no be my way. But me, I no talk say kí wọ́n máa fagbó tiẹ̀ o. But máa fà ń bì. Because ẹ máa ń tọrọ yẹn pé máa fagbó, máa mú un lẹ̀, everything. Na lie. There is nothing igbó, lay vocals, not kò ní effect kankan. You are just deceiving yourself.
Kò má worry, kò lè yí ẹ. I dey come make I reach my car.
Ẹ̀hẹ́n, na so. Àwọn fẹ́ lọ fagbó. Ṣáà bẹ́ẹ̀ mi ra chinchin
O fẹ́ yogurt náà.
àti yogurt àwọn big size yẹn.
O rí nǹkan gidi béèrè sí your life, guy.
O ṣé, o ṣé my dear.
Abeg.
Ọmọ atọ́jú ẹ̀ náà. Pàrọ̀ ní fagbó, nothing, igbó kì í ní any effect. She weigh your voices like to take it.
Everybody just dey rush
When they don't know what is in front, see the future, maybe they'll understand that no be by force to start.
Àdìó.
Ah, mọ́mì. Mọ́mì. Ẹ jọ̀ọ́ ẹ má bínú mà. Ẹ má bínú ẹ jọ̀ọ́.
Ah.
Ẹ jọ̀ọ́ má, ẹ má bínú.
Èèyàn tó ń bọ̀ láti Dubai gan-an á ti dé airport, kí ló dé?
Ẹ má bínú mà. Mo sọ fún yín lẹ́ẹ̀kan yẹn náà pé iṣẹ́ tí màá ṣe lénìí pọ̀. Iṣẹ́ yẹn pọ̀ gan ni tó fà á nìyẹn. Ẹ má bínú. Torí ẹ̀ náà ni mo ṣe máa ń sọ pé kẹ́ ẹ kọ́ Dayọ̀ ní mọ́tò. Ẹ́ ká nípa ẹ ti kọ́ òun ní mọ́tò báyìí nísìnyí tóun náà ti mọ bó ṣe ń wà. Gbogbo owó tẹ̀ ń ná yìí ẹ̀ ní ìdí ẹ̀ mọ́. Kò ní necessary. Ẹ má bínú.
Kò sí wàhálà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ẹ ṣé a sì ń lọ sí ibi tí ẹ ní mò ń gbé yín lọ yẹn?
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ tún sì máa dọ́jà.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kí n increase owó yín ni o.
Kò kí n ṣẹ́jú ẹ̀. Sorry jàre.
Mọ́mì, Eléyìí tí ẹni ẹ̀ ń lọ sí ọ̀dọ̀ Bọ̀dá Wálé, ṣé ẹ̀ ṣáà ní pẹ́ ń bẹ̀ ṣá?
Ẹ̀hẹ́n. Àdìó, èmi ò nífẹ̀ẹ́ sí gbogbo wàá tó ń wú pẹ̀lú mi yìí o. Ṣé bí mo ti ṣàlàyé gbogbo bí ta máa dé fún ẹ ká tó kúrò nílé? Èwo wà lógún ṣẹ́ẹ̀ní pẹ́, ṣẹ́ẹ̀ní pẹ́, ṣẹ́ẹ̀ní pẹ́ tó ń tẹnumọ́ látàárọ̀. Inú mi ò dùn sí wàá tó ń wú pẹ̀lú mi yìí o, mi ò nífẹ̀ẹ́ sí o.
Ẹ má bínú, ẹ má bínú mà. Mo kàn ní pé kí n sọ náà ní sẹ́ mọ̀ pé ọ̀nà mi pọ̀. Kó má dẹ̀ di pé ìka máa dì kan lọ́wọ́ ni.
Ìwọ tó mọ̀ pé ó ní nǹkan ṣe, wàá ti tètè organize ara ẹ̀ náà. Ó ní iṣẹ́ ní pẹ́, ṣẹ́ ní pẹ́, ṣẹ́ ní pẹ́.
In fact, mi ò mọ̀ pé ẹ ṣì máa wá o.
Ó yẹ kó jẹ́rìí ẹni tó ní. Nígbà tí mo ti pè ẹ́ láàárọ̀ yìí yẹn pé mò ń bọ̀. Ó yẹ kó ti mọ̀ pé màá wá.
Ok. Ẹ káàbọ̀.
Ó ṣeun, iṣẹ́ ńkọ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dayọ̀ náà dà? Bóò ni?
Dayọ̀, Dayọ̀, ọ̀rọ̀ ẹ̀ gangan ló gbé mi débi báyìí.
Ẹ
Ó ti sú mi.
kí ló tún ṣe? Kí ló ṣe?
Problem yẹn gangan ló mẹ́nu lé yẹn. Ẹ kò ṣe anything, kò ṣe nǹkan kan. Dayọ̀ ò ṣiṣẹ́, kò ṣàbọ̀. Dayọ̀ ti fẹ́ pọmọ 30 years old, for crying out loud. Dayọ̀ ò ṣe nǹkan kan, akànjí láàárọ̀, akànjókòó kalẹ̀, àwọn àtàgbàlagbà gan àsúrọ́gùn lọ. Dayọ̀ kò máa wà nílé, àwa máa pariwo sí gbogbo ará àdúgbò létí. Tẹ́ bá dẹ̀ sọ̀rọ̀, á ní, "I am making my sound. I am making my sound." Oh.
Ṣé o pé Dayọ̀ like music?
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n. Ṣe ó like music? Ibo ni music ẹ fẹ́ gbèdé? Ìgbà tí music kò dẹ̀ work ńkọ́? Ṣé kò ní wá nǹkan míì ṣe ni?
That's true. All right. So kí lẹ fẹ́ ká ṣe sí?
Mo fẹ́ kí Dayọ̀ wọn máa gbé lọ́dọ̀ ẹ̀.
Dayọ̀. Ẹ ṣúọ̀?
Ah ah. Mo fẹ́ ah ẹ tí bá délé màá lọ bá sọ ni.
Ṣé ti bá sọ?
Tó bá dẹ̀ sọ dagídí, èmi gan màá dà sí rough.
Because Dayọ̀, the way tó ṣe máa ń ronú tiẹ̀, ìgbà yẹn ló máa rò pé mo jábúrò yẹ ẹ̀. Mo wá fẹ́ di Lord and master ilé ayé òun torí mo ní change lọ́wọ́.
Tó bá ń kóró járe, ṣé ìwọ ò ní jẹ́ good influence lórí ẹ̀ ni?
Okay.
Bó ṣe ń jókòó lẹ́yìn ò dùn mọ́ mi nú rárá.
That's true. And tó bá dẹ̀ wà lọ́dọ̀ mi, ó kù lè máa ṣiṣẹ́ radio station mi now. And that will really help, mi ò ní sọ pé toró jábúrò mi, má máa sanwó oṣù gidi fún.
Kí ló dé tó ti sọ eléyìí látijọ́ yìí?
Ẹ tí mo ti bá sọ, mo ti sọ fún rí. But ó máa wò pé mi ò fẹ́ kí anybody dá sí career àwọn, ò kí anybody influence o.
Kò sí career kankan, bó ṣe sọ yẹn la ṣe máa ṣe. Wò
And funniest thing, tó bá ṣiṣẹ́ radio station, it may even help his music career.
ó tiẹ̀ fi music yẹn sílẹ̀ náà sẹ́gbẹ̀ẹ́ kan, kó ti ṣáà jẹ́ kó ṣiṣẹ́, jẹ́ kó ṣiṣẹ́.
Okay, all right.
Ó ti yẹ.
Kò sí problem. Tẹ́ bá ti délé, ẹ̀yin ẹ sọ fún.
Ó ṣe bàbá mi.
Nǹkan tó bá sọ, ẹ jẹ́ kí n gbọ́.
Ìyẹn ò ń ṣe problem, ìyẹn ò ń ṣe problem.
Ẹni kó wá rí mi.
Ó ṣe, mo dúpẹ́, God bless you.
Ó dà, kí lẹ máa jẹ? Kí ni kí lẹ máa jẹ? Kí ni ṣe fún yín?
Bá tiẹ̀ wá máa jẹun, ṣé ìwọ ló máa ṣe fún mi?
Ah, ṣé mi ò lè ṣe oúnjẹ fún yín ni? Mò ń dáná náà.
O lè sóúnjẹ fún mi nígbà kan rí, ìgbà yẹn ti kọjá.
Ah, oúnjẹ tí wàá tán lọ́wọ́ mi sìn.
Baálé ilé nìwọ náà sìn, ó yẹ káwa máa ṣe oúnjẹ fún ẹ ní. Ó ṣe bàbá mi, ò ní dààmú.
Ó tọ́pẹ́.
Tí n bá délé, màá ní pé kó pé ẹ, máa ní kó wá rí ẹ.
All right, no problem.
Ó ṣe gan ni, mo dúpẹ́ o.
No problem.
Ó dẹ̀ ṣe ti owó tó send sí mi last week, mo rí.
Ẹ wo, ẹ yé dúpẹ́ mọ́. Ah, èwo ní dúpẹ́ owó tí.
Ó jẹ́ jẹ́ ń dúpẹ́.
Ah,
Ó mọ̀ pé méjì náà nìran alábàáhùn, jẹ́ ń dúpẹ́. Nígbà tí àti ta ni mo rí? Mi ì rẹ́yàn kankan yàtọ̀ sọ́lọ́run àtiwọ́. Àtìgbà tí bàbá
Dayọ̀ àbí? Mo ti gbọ́. Ẹ yé dúpẹ́. Tí ì máa ṣe fún sísá mi, ẹjọ́ ta ni mo fẹ́ ṣe fún? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, iṣẹ́ mi ni mò ń ṣe o.
Ó ṣe, mo dúpẹ́.
Ẹlẹ́ẹ̀jẹun àbí?
Mi ì jẹun.
Ẹ máa mu ginger tea.
Onílé.
Ó wà.
Jíjà tìyẹn náà mo fẹ́. Ó ṣe o, iṣẹ́ ò ní dìṣẹ́ o.
Mò ń bọ̀. All right, ma.
Alájọbí á gbé ẹ, ò ní dààmú o.
Ẹ ṣeun o, àdúrà pọ̀, ìyá Ísírẹ́lì.
Yeah. Love. Pie in the building, man. You know what time it is. Let's get it. Love.
Hey, see, if this rap game na school, àwa là ń jókòó sẹ́yìn class. Kò ṣe gbogbo ọmọ tó bá mọ̀wé ló máa wọ glass. Tẹ́ bá rọ́mọ tó ń lo glass, no mean say the boy sabi book. New Testament, Matthew and Mark sef go sabi look. Bring it back, let me really show you how to rap. Àwọn rapper ta fi shut the fence, wọ́n ti overlap. Pa, pẹ̀lú fine boy D, all these rappers can see like the letter after B, let's get it.
Hey!
Guy, I wan take me that o.
Wàhálà mi tẹ̀ ní láti gbọ́, e don burst my head.
No wahala, no wahala.
Kò ní kí n gbọ́, e don burst my head.
Play, wait, play am, play am, play am first, play am first.
Hey! Pa! I say na you I want.
Ah ah.
Orin kan, ah, e get something wey I see.
Boy, má whine mi, má whine mi, má whine mi, kí ló rí ìwọ tójú ń dùn.
Ó ní nǹkan tí mo rí sẹ́ẹ̀. Jẹ́ n play audio yàrá. Oya mi.
Omo, I like this chorus gan o, I like am.
Ah, máa
Yeah, mi kàn fẹ́ wọlé báyìí, mo kàn fi ṣe intro ni o, understand?
mo ṣe like intro yẹn.
Kó wọ́n dà pé mo rush ẹ̀, my guy, you know now.
Hey! Ó bọ̀ ó bọ̀.
If this rap game na school, àwa là ń jókòó sẹ́yìn class. Kò ṣe gbogbo ọmọ tó bá mọ̀wé ló máa wọ glass. Tẹ́ bá rọ́mọ tó ń lo glass, no mean say the boy sabi book. New Testament, Matthew and Mark, sef go sabi look.
I wan punch abi.
Bring it back, let me really show you how to rap. Àwọn rapper ta fi show the fence, wọ́n ti overlap. Pa, pẹ̀lú Fine boy D, all these rappers can't see like the letter after B.
See like the letter I D.
You dey fix am, you for am, first time, my guy.
Hey! It's bad, it's bad, it's bad, it's bad.
Omo, thanks, bro. I suppose punch am, but wo jẹ́ máa lọ, mo respect àwọn àlejò kan jàre.
Ó dé.
Why you dey do like this?
Àwọn tí ẹ.
Ṣá mix ẹ̀, má mix upcoming fẹ́mi o, mi ò fẹ́ o.
Wà àlàyé tó o bá ní nǹkan gidi ṣe máa kàn sọ máa lọ èwo ló ṣe. Máa lọ mix up kọ́ mi.
Bro, alpha jájọ dé ATM tó wà ní street yín kí n tiẹ̀ wá nǹkan fún ẹ kó fi dára mú.
Ẹ̀hẹ́n, o ṣe ń sọ̀rọ̀ náà. Ah, na so who no go like money?
See, you like money.
Who no go like money? Jẹ́ wọṣọ mi bí.
My guy, well now.
Okay. Aṣọ wo ló wà níbí?
Ó ní o lè lọ báyìí náà, kí ló dé?
Fáwọn àwọn fans mi takọ rí mi.
Wọ́n ti mọ̀ pé ò lówó, má worry, o lè lọ, já lọ, máa fún ẹ.
Okay, má worry, ṣe bó wọ́n á ṣe free recording àbí? Wà á bẹ̀ mí for another free recording.
Fine boy D, my guy.
Na so, na so, na so, na so, jẹ́ sáré save kìíní.
Oya now.
Alright now.
Dreams will come true, I know. Oh, I trust in me. I'll pay the price and I'll be fine. Life is not kind, it won't give her a chance.
Yes. Ah ah.
We must make sacrifice.
Ah.
You know.
Yes, ma. Kí ló dé tán wá sí gbogbo ẹ̀ lẹ́ báyìí?
Kò yé mi. Ó ṣé Àdìó.
Yes, ma.
Ó ṣé gan, mo dúpẹ́ o.
Yes.
Jọ bá mi pa géètì yẹn dé bó ṣe ń lọ yẹn. Ó ṣé, mo dúpẹ́ o.
Ó dà ma. Kò sí wàhálà ma. Ó dà ma.
Ṣíṣí leléyìí náà tún wà. Dayọ̀. Ibo lọmọ yìí gbà lọ tó ṣí gbogbo lẹ̀kùn ilé sílẹ̀ báyìí? Ọlọ́run máa máa jẹ́ àárí kò ṣe dáadáa o. Dayọ̀. What? Bolo tí ń bọ̀?
Mo sin Patrick lọ.
Ó sin Patrick lọ. Ó sin Patrick lọ. Ó wá fi gbogbo lẹ̀kùn ilé, ó fi sílẹ̀ ní ṣíṣí. Dayo, tell me something. What is wrong with you?
Mọ́mí, mi ò lọ jìnnà ibi.
Will you shut up when I'm talking to you? Oh, lọ jìnnà. Ó fi gbogbo lẹ̀kùn ilé sílẹ̀. Àwọn abọ́ yìí, ó tó ọjọ́ mélòó táwọn abọ́ yìí ti wà ń bí báyìí?
Actually, mo fẹ́ fọ̀, mo kàn ní kí n.
No, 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 no.
Nǹkan tí bá bí ẹni kò dá mi lóhùn.
Àárọ̀ àná.
Látàárọ̀ àná, since yesterday morning ní gbogbo ló ti lo abọ́jọ síbí báyìí nínú ilé tá a méjì péré ń gbé tá a lọ mọ̀ ọ̀dọ̀. O lọ bí iṣẹ́ o, ò ṣe nǹkan kan o, wàá lo abọ́jọ báyìí. Ta ló expect kó bẹ̀ fọ́ wo? Ó tiẹ̀ ti dá bẹ́ẹ̀ yẹn. Ṣó ti yẹ nǹkan tí mo sọ yẹn? Ó ti dá bẹ́ẹ̀ yẹn. Níbi tá a bá dé yìí báyìí, mi ò lè tolerate responsibility ẹ mọ́. Yeah, mi ò lè tolerate ẹ mọ́. Ó ti gbọ́ ọgbọ́n tí mo sọ yẹn. So wàá wá gbé, wàá lọ kó gbogbo ẹrù ẹ àti ètò kéré àti ètò wúwo, you get out of my house. Ah, kí ni? Lọ sókè bẹ́ẹ̀ yẹn, lọ́nu yàrá ẹ, lọ́nu yàrá ẹ, kó lọ kó aṣọ ẹ, kó o jáde nù léyìí. Eré kọ́ ni mò ń bẹ ṣe o, Dayọ̀.
Mọ́mí,
Dayọ̀, mi ò bẹ́ ṣeré o.
Mo fẹ́ fọ, mo kàn busy látàárọ̀ ni.
Busy, yes. Busy doing what? O ò lè fọ abọ́, o ò lè ṣe oúnjẹ, o ò mọ oúnjẹ sè, o ò lè gbálẹ̀, o ò lè fọṣọ. Wàá tún fabọ́ jẹun tọ́nu létí àwọn méjì ń gbé, wàá tún kó sílẹ̀ kí house girl lẹ́wà bẹ́ẹ̀ fọ́, àbí? Dayọ̀, bó ṣe dàgbà tó yìí, o ò mọ̀ drive, you cannot even drive. So just go back to where you're coming from. But mo serious o, padà síbi tó ti ń bọ̀ o.
Níbo lẹ expect kí n lọ by this time?
My dear, I don't care. O kì í ṣọmọdé mọ́nà. Adult ni ẹ. O kì í ṣọmọ 18 years old. Ibi tó bá wùn ẹ́ ló lè lọ, bó bá ṣe wùn ẹ́ ló ṣe lè rìn. Just get out of my house and go and put your life together elsewhere.
Ẹ má ṣe báyìí sí mi now. Ẹ má lé mi kúrò nínú ilé mi.
Mo ti sọ fún ẹ, mi ò care. And point of correction, inú ilé ẹ̀kọ́ ló wáyé o. Inú ilé ọkọ tèmi níbi tèmi wà yìí. Mo dẹ̀ ti sọ fún ẹ, ó ti sú mi, ó ti tó gẹ́. Which part of get out of my house do you not understand?
Okay, mọ́mí, ẹ jẹ́ n sáré fọ̀ báyìí.
Ah, ah, eré ló rò pé mò ń bẹ̀ ṣe ni, eré ló rò pé mò ń ṣe. What's that job? I've had enough of you. Oya oya oya, ní ìṣókó jáde lé mi.
Mọ́mí now.
Mọ́mì náà kí ni?
Ẹ wò, mo promise.
Wàá máa sọ mọ́mì náà, ọmọ kékeré ló ìpínrẹ́ ẹni.
From now on, mo máa wà more responsible.
A ní mo ti mi ò ráyè gbogbo nǹkan tó ń ṣe yìí. Mo ti sọ fún ẹ, kí ló gbọ́nu pé ó ti sú mi, ó ti sú mi. Lọ pe ọ̀nkú ẹ̀ wálé, kò ní kó bẹ́ẹ̀ wáṣẹ́. Láyọ̀ o,
But níbo lẹ fẹ́ kí n lọ báyìí?
kó lọ ṣe nǹkan tó wà productive pẹ̀lú ilé ayé ẹ̀ níṣó. Jáde! Jáde nílé mi. Láyọ̀ o.
Wait, so what now happened? Answer, Joe.
Ah, no, no worry o. I no be say I don high o. As I reach there like this, as he see me, I know say for him mind, he go dey think say, ah, who be this small babe? Ah, Jesus. When we enter inside like this, wow, wang the idiot.
Are you serious? Nkechi, Nkechi, you're so dirty. You know, sometimes, yeah, I wonder how we became friends. Ah, ah.
Na because I dey nothing now.
So wait, wait, wait. Wait, you were grinding on him and stuff.
What?
Eh? Yeah, that. Show me, show me, show me, show me.
Wetin dey happen now?
I no fit fall na, I no fit.
Guy, you missed.
I can't dey whine am like this.
It's okay. It's okay. You missed.
You no want my finish am.
Wetin I miss abeg?
A kiss from a rose.
Omo, forget a kiss from Rose. Na kiss from Nkechi gangan I want.
Wetin you talk?
A kiss from you now.
E be like say I no hear you well. Notice say I don high o. Eh? You say you wan wetin? You no fit get am, e go choke you.
A kiss from you.
Wetin you dey talk? Abeg.
Don't worry, leave that one. I go still enter you last last.
Hmm?
I go enter you now.
You go enter me.
Forget that one, guys.
You no reach.
It's okay, Nkechi.
Dayo,
You no fit.
Nkechi.
meet Fejiro and Nkechi. Guys, meet my friend Dayo.
I know you.
Fejiro. Ah ah.
I'm serious. You sing, don't you?
Because say you look am, see say resemble artist, you wan farm am again.
I beg, there's no need for me to prove myself to you. I actually do know him.
Hi. Patrick, abeg. Where your Fejiro, abeg, wetin dem dey call herself?
Where?
Where your this thing dey? Your restroom, eh? I wan throway water.
No worry, make I carry you, make I carry you.
Abeg, no hold me.
Patrick,
Why you dey do like this?
No, no, no.
hold on, calm down. She can do it herself.
I dey
She's a big girl.
Na
Let
alright now.
my babe now, make I carry am now.
her do it. Just wait. Which babe? She's not your babe, I beg.
You see what I talk to make I carry am.
Ah ah, I say I dey gallant.
Just wait. Patrick, leave her alone.
Or you go stay my back.
Comot body jare. Ma pass.
Hey, yeah, won't go like this. Make I carry you now.
Patrick, oh yeah, just go. Go, leave her.
Ah, no, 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 no.
Go. She will follow you.
Don't worry. Ah, ah. Go. Let's go.
She will follow you.
Wetin I don drink sef, una dey talk like
She will follow you.
Oh yeah.
this?
She knows where she's going to.
Hmm?
Ah, she's a big girl.
Ah ah. Hey God. Nkechi, come now. Ah. Why you dey form mad girl like this?
Abeg leave me.
Come, let's go.
I sabi road na.
Hey.
Shu? Ah.
Nkechi, like this, no be that place.
Ah.
Ah, you see what I talk? Say make I carry am since.
I'm so yeah, take her along with you.
Oh yeah, like this, small, small. Hey, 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 hey.
Oh my gosh. I was actually serious about knowing you. Oh, sorry, excuse me. Can I call you back later? I can't talk right now. He's fine. I can't talk right now. He's not here with me. He's at home. Look, I'm not at home. I can't talk right now. I'll call you back later. I'm sorry about that. Are you fine?
Wetin now? Just leave me alone. Dey your day, make I dey my day. Why you asking me questions?
Ah, wetin happen? Why una dey shout?
Guys, see, may everybody just dey their day. Ah ah. Abeg.
Guy, you be mumu o. Babe tell you say e be like say she sabi you. You no know say that one na signal. You dey here dey dull yourself. Wetin dey do you? Ah.
See, I just want crash. I feel crash.
Omo, you fit sleep for couch, your matter tire me sef. You dey do like say ah. I dey go inside now, I dey go try my luck. If you like, dey here dey dull.
What's this?
Ah. Wetin resemble now? You no dey see.
What am I to do with it?
Ah. Na Patrick say make you go drop us for house o.
Ah, no. I don't drive people's cars.
Babe, maybe I told you to let me order your ride.
Wait first. Oga abeg. Wetin you talk na na na?
Nkechi.
Hmm?
I don't drive people's cars.
Who you be? Answer na. Who you be? No, you think say you better pass us? You think say we be smellos? Eh? You dey do fine boy.
Na Fejiro you fit dey form fine boy for, you no fit form for me o. I be street. Confirm.
It's okay. Let's go. Let's go. Get out. Please. Yeah.
Mommy was right. I need to learn how to drive.
Hello.
Ẹ káàárọ̀ ma.
Kí ni, kí ló fẹ́?
Ẹ tí ẹ ní kẹ́ pè mí bóyá mo ti kú àbí mo ìwà láyé. Hello, mommy.
Dayọ̀, kí ló fẹ́?
Mo fẹ́ padà wálé now.
Má tiẹ̀ ronú lọ sí gbogbo bẹ̀yẹn rárá. Tó rà láti ò lè ṣẹ ni. Come back. Mo ti sọ fún ẹ, ṣe bó survive lánàá? Ìwọ tó survive lálẹ́ àná yẹn náà, wàá survive gbogbo alẹ́ ẹjọ́ tó kù.
Mummy, ẹ jọ̀ọ́ now. Ẹ̀ṣẹ̀ wo mo ṣẹ̀ yín tó le tó báyìí?
Say that. O ṣẹ̀ mi. I just want to make you responsible. Ó tán. Until such a time tí n dẹ̀ rí pé responsible yẹn, fi gígùn lápá bẹ́ẹ̀.
Okay, mo promise pé from now on mo máa wà more responsible.
Mo ti gbọ́. Mo ti gbọ́. Ó jẹ́ lọ pọ́nkú ẹ̀. Kó lọ pọ́nkú ẹ̀, kó sọ fún pé kó bá ẹ wáṣẹ́. Mi ò ní kó gbowó lọ́wọ́ ẹ̀ o. Mi ní kó lọ tọrọ owó o. Mi dẹ̀ ní kó sọ fún kó wá bẹ̀ mí. Ní kó bá ẹ wáṣẹ́. The moment I start noticing that you are responsible, then you can come. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, kò lè wá nílé wa súnmọ́.
Okay, but at least mo lè wá jẹ breakfast.
Ó ti dé.
Tó yẹ kí n máa béèrè lọ́wọ́ ẹ̀ because you look like you need to take a break.
Ọmọ, real niggas no dey take break o. Ó ṣáà ti bá mi drop àwọn ọmọ yẹn.
No, order right.
Why now? Kí ló dé tó drop wọn?
Drop wọn báwo? Ṣé mo mọ mọ́tò wà ní?
O ò mọ tó ṣe ń drive.
Mi ì mọ bó ṣe ń drive.
O serious pé o mọ tó ṣe ń drive?
Mi ì mọ bó ṣe ń drive, kí ni big deal? Oh.
Tó sí.
Guy, stop that now. Ó work now.
O ṣáà mọ tó ṣe ń drive.
Ìwọ ló mọ̀. Ìwọ tó mọ bó ṣe ń drive lọ fi gbowó bank.
Ọmọ ìyẹn lẹ́jà rẹ̀.
Sure.
Ah, ọmọ.
Guy, mo tún fẹ́ mọtí.
Ayọ̀ wọn. Àbí kí ni mo rà á fún? Kí n máa mú kọ́ ni.
Alright.
All right. Ẹ sori Dayo, mo wà nílé báyìí, but mo ti ń lọ sọ́fíìsì. Ok, tó bá ti dọ́fíìsì wọ pè mí. Ó better kó bá mi ń bẹ̀. O ti gbọ́? All right.
Dreams will come true, I know. Oh,
Wọ́n ní kẹ́ máa bọ̀ ń sìn.
Okay.
So tẹ́ bá ti gòkè, second door by your right, òun ní ọ́fíìsì wọn.
I trust in me.
Second door by my right. All right.
I'll pay the price and I'll be fine. Life is not kind.
To give a chance.
Ẹ káàárọ̀, sir.
Ah,
We must meet.
Ta ni mo rí? Have you say?
Yes, sir.
Ah, fine boy D.
Yes, sir.
How are you?
Fine, sir.
Good to see you. Ah, kí ló wá ṣe? A máa rí ẹ lọ́fíìsì wa lónìí.
Actually kò sí, mo kàn ní kí n wá rí yín.
Okay.
Mo need help yín, mo ń wáṣẹ́.
Tayo, are you serious or you're just pulling my legs?
Yes, sir. As a matter of fact, mo ti kó kúrò nílé, so I'm on my own now.
That's very fine. Oh, no problem. And you're so lucky there is a space for you here. Èmi ò tiẹ̀ ní fẹ́ kó ṣe bí àlejò, just feel at home, okay? But the problem there is that you're just unserious. But I hope you're going to put up your best here, okay?
Sure.
Fine boy D. Don't worry. Should I, okay, I'm coming. Never. Yeah, come right away. Ẹ tí mo pè é, she works here, òun mo fẹ́ hand her over fún.
Okay.
And she's a very beautiful lady. Mo fẹ́ kẹ́ wà tiẹ̀ kẹ́ wà together. Oh, yeah, so you can have yourself, please.
You called, sir.
Have yourself. Fejiro, that fine boy D, my nephew, his name is Dayo, and from today you'll be working here. So, Dayo, give her your email.
Sir.
So I want you to email him his employment letter.
Okay, sir.
And I want the two of you to be very close. You take him around, show him things. Bóyá kẹ́ tiẹ̀ lọ wá nǹkan jẹ.
Sorry?
As in kẹ́ lọ wá nǹkan jẹ, the two of you. Okay, just show him everywhere. All right?
Okay.
You can go.
Okay, sir.
All right, sir.
All right. Fine boy D.
This way.
All right. Ọmọ màmá ẹ̀, go take care. Hello, ma. Ẹ ó ti dọ́dọ̀ mi. Ẹ mo ní kó lọ wá nǹkan jẹ. No, kò sí problem. A máa mójútó. Okay, all right, ma. Okay, take care. Màá tún pè é later.
Here's my card. Call me whenever you're ready to start your internship.
Ìgbà tí mo wá mi lẹ̀.
Owó rẹ̀ ńlẹ̀ gidi gan.
Ó gbọ́ Yorùbá.
Torí pé mo sọ pé fan ẹni mi. That doesn't mean you should form for me.
No, now, mi dẹ̀ wá fọ̀mù. Nǹkan tó ń ṣe mí lọ́jọ́ yẹn kì í ṣe nǹkan kékeré.
No need to explain.
Ló bá tán. Look, I am actually a very nice person. But ọjọ́ yẹn mi tiẹ̀ wà mood láti kọrin. Jọ̀ọ́ má bínú.
Wọ́n ṣáà ti tiẹ̀ sí mi lọ́rùn, so in fact, that's the only reason tí mo fi ń wojú ẹ̀.
Mi ò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Ṣáà fún mi ní just one chance láti start over. So.
Mama ro.
Okay. Thank you. I appreciate that. So let me formally introduce myself.
You don't have to. Thank you, Bamowa. Àwa mọ̀ yìí. I've been following you since like 300 level in uni. I know most of your songs.
Wow, are you serious?
Yeah. I follow you on social media.
Wow.
Not with my real account, Sha. Plus, you're not that active on social media.
I know, right? Well, since you want mommy, I came no more.
Okay. Mi ò díẹ̀ lọ́wọ́. From here, mo lọ sí studio láti lọ present, so you can Come along with me and watch me present. And if you're lucky, I can slot in one or two of your songs.
Thanks, but I didn't actually mean that. Mo mean pé I would like to know you beyond work.
I said I like your music, not you. We're still tuned into your number one radio station, 100.1 FM, and it's still your favorite show, Tell Me About It. It's your one and only girl, Sexy Fetch. So, on tonight's show, the question we have is, what will you do if you have one night with your celebrity crush? The number to call is 090 4000 4000. Call, let's talk, let's have fun while talking, yeah? Okay, I think we have a caller on the line. Who am I on to?
Hello, Sexy Fetch. My name is Bisi.
Hello, Bisi. I'm sure you heard the question, but I'm going to ask you again. If you have one night with your celebrity crush, Bisi, what would you do?
Omo, Davido is about to become a father again. No?
Ah! Eh, tell me about it.
My sister, I can't tell you about it. Even me, I still can't imagine it. I'll do him so well. He will do double of what he did for Chioma.
What?
You don't know what is about to happen.
Hey, God. Anyway, I can't even imagine. Anyway, do you want to shout out to anyone?
Oh, yes, yes.
Okay.
I want to make a shout out to my boyfriend, Abiola Gold. I don't know if he's listening, but I want him to know that I love him so much and I'm so sorry for being too busy for him lately.
Oh, Abiola Gold, BC is saying sorry, so please accept our apology, yeah? Anyway, BC, thank you so much for calling. Thank you, thank you, thank you. The number is still 090 4000 4000. And yes, the question is still up. So we're going to go on a short musical break. This is Bomowi by Fine Boy D. And Fine Boy D, if you're listening, you're totally forgiven.
Yes, I could see.
Mo fẹ́ lọ bọ́mọ wí, mo fẹ́ lọ bọ́mọ wí, mo fẹ́ lọ bọ́mọ fó, mo fẹ́ lọ bọ́mọ wí. Ọmọ tó ṣan, ọmọ tó lẹ́wà, mo fẹ́ lọ bọ́mọ wí. Ọmọ tó freaky freaky wẹ́là, mo fẹ́ lọ bọ́mọ wí. Njoleyana, I know she like it when I look at her. Cause I front and I back, oh, kirikata. Mo lè fẹ́ ra ọjà.
Dayo.
Body when she gets me, the guys won't look at her. And when she moves, she a make a lot of guys won't move to her.
Hello.
Látẹ̀kan ni mo ti ń wojú bèbí.
Station o.
Body language mo gbọ́ o. Bá mi jó,
Okay.
bá mi
Bluetooth mode. FM mode.
Mo fẹ́ lọ bọ́mọ fó, mo fẹ́ lọ bọ́mọ wí. Ọmọ tó ṣan, ọmọ tó lẹ́wà. Mo fẹ́ lọ bọ́mọ wí. Ọmọ tó freaky freaky wẹ́là. Mo fẹ́ lọ bọ́mọ wí. The way that this girl just dey look at the boy be like say she so into me. But the thing wey she get for body be like say.
Ah, bro. We go see later now.
Aye. Ah, wait. When you dey comot?
Ah. So, but I just tell you say I dey comot now.
I mean, when you dey ex this place?
Ah. Soon now, kí ló ṣẹlẹ̀?
Which time be soon?
Calm down now. I mean, like, I will just Just ṣáà fún mi small time kí n gather around.
Guy, shey you dey whine me ni? Ah, you talk say one night, one night don turn two nights. You don dey go one week, 3 weeks like this. If you never gather yourself by now, mi ò rò pé o lè gather rẹ mọ́ o.
Ah ah.
Ah, omo, you know say you be my guy and e no go make sense make I chase you comot.
Pa, kí ló dé tó fi ń sọ̀rọ̀ báyìí na me now?
Omo, guy, abeg.
Pa. Ah ah. Ah. Kí ló ṣẹlẹ̀? Hey. Pa.
Some people need a lot of convincing to believe themselves. You need to dig deep to access their willpower. And some people just don't care about whatever life throws at them. It's still your girl, Sexy Fedge. I'll be going on a short musical break. Please don't go anywhere. We'll be right back.
I trust in me. I'll pay the price.
Fine boy D.
Ọ̀gá mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń rò?
I'm fine.
Sure.
Sure. So,
All right.
okay, the next thing, the next program on the.
We will just be talking about elaborating on what I started, basically.
Okay.
Yeah? Oh, sure, okay.
You know that I've seen the hope.
You can go.
How you are in no position to define my tomorrow. Yeah.
Welcome back, guys. It's still your girl, Sexy Fedge, and you're welcome to the show. Thank you. All right, sir.
What about you, sir? Uncle? Uncle?
He will have what I'm having. Thank you. Dayo. Dayo. You are okay.
Yeah, well, okay.
Are you sure? You don't... You really look off today.
Actually, we were okay.
Kí ló ṣẹlẹ̀?
It's nothing serious.
You know, ó máa wà okay tó bá sọ nǹkan tó ń rò fún mi. Àjòjì kan ni mí sí ẹ̀ now.
Pa ní kí n kúrò nílé ẹ̀.
Wait, you live with that boy? Ew! How do you cope?
Kò yé mi.
Bọ̀bọ́ yẹn ò wà coordinated at all. Plus, he's so irresponsible. Mo mọ̀ pé ọ̀rẹ́ lẹ́yìn méjèèjì and everything, but still, I mean, okay, you know what? Jẹ́ apá yẹn tì. Kí ló wá fẹ́ ṣe?
If I had the answer to that, ṣé màá máa wò báyìí ni? Ah ah, má máa wá fẹjọ́ pa mí jọ.
Kí ló ṣẹlẹ̀?
Jọ̀ọ́ má bínú sí mi.
Bínú. Mi ò máa rí tiẹ̀ rò.
Look, I'm actually a very reserved person. Mi ò dẹ̀ fi bẹ́ẹ̀ lọ́rẹ̀ẹ́. Before all this, it used to be just me, my mom, and my music.
Wow.
Títí wọ́n fi lé mi síta.
Kí ló dé? Kí ló ṣe? You know what? Tí o bá fẹ́ sọ̀rọ̀, it's fine. Yeah.
Wọ́n ní mi ò wà responsible.
Òótọ́ ló sọ. O ò jọ ọmọlúwàbí sí mi.
You don't even know me.
I read people.
Oh, really?
And from what I've gathered, you're not responsible.
Wọ́n ló mọ̀.
Anyway, kí ló fẹ́ ṣe nípa ọ̀rọ̀ ilé? Ṣo fẹ́ bí ọ̀gá?
Uncle Wale, please.
Yeah. Why? Look, that man is one of the nicest men I know. So you should ask him.
I can't have anyone poke nosing into my life, all in the name of family. Come on.
You understand?
Má worry. Má worry.
Oh, Kenny, ṣé bí wọ́n lò kúkú nílé? Abeg, I'm going back on air. Welcome back, guys. It's your girl, Sexy Veg. I hope you guys enjoy the music. That's a new one from Olamide.
Ẹ káàsán, sir.
Ah ah, fine boy d, jókòó. Báwo ni?
Fine, sir.
Ah ah, ṣé ò ń gbádùn ara ẹ dáadáa bí?
Yes, sir. Bẹ́ẹ̀ni, sir.
Fèjì ló kọ́?
Wà.
Ṣé ó ń put ẹ through?
Ẹ ń take me around the.
Kàlẹ́.
Ẹ ṣé, sir. Ẹ wọ́n lẹ̀ ń pè mí.
Yeah, mo pẹ́. Ṣé gbogbo ẹ ṣáà ń lọ dáadáa?
Very much, sir. Mo dúpẹ́ gan. Like, I really appreciate efforts yín, sir. It's really, I can't even express myself, sir. Mo dúpẹ́ gan. Thank you very much, sir.
Sísítà mi ló jọ. Bẹ́ẹ̀ ṣe máa dúpẹ́ nìyẹn. Ìwọ ló mọ bó ṣe jẹ́ sí mi. You see, nǹkan tí mo fẹ́ kó o ṣe, mo fẹ́ kó o serious pẹ̀lú ọ̀rọ̀ ara ẹ ni. Ṣùgbọ́n ẹ máa ń wo pé bóyá mo strict. Tó tí n bá strict, you see, wọ́n ní alágbára ló máa jẹun ta. Kéèyàn dẹ̀ tó lè dókè, alágùn. Nítorí pé tí ò bá lágùn tó bá débẹ̀ kò ní lè maintain ẹ̀. And that is why tó ṣe pé mo máa rà pé mo lé, máa léjú, máa ṣe kàkàkàkà torí mo fẹ́ kó sit up.
Mi ì dẹ̀ wá rò bẹ́ẹ̀ o.
Fine, bó rò bẹ́ẹ̀, but you are too far away from me. You are too far away from me. Fẹ́jìrò ní pé ó ní accommodation problem.
Rárá o, accommodation problem. No, sir.
Èmi ló ń ṣe big boy fún. Èmi ló ń ṣe big boy ní accommodation problem. Eh? Fine boy d, oh, love accommodation problem. All right, I must solve it. Tó o bá mind, ṣé wàá máa gbé lọ́dọ̀ mi? O fẹ́ free, o fẹ́ explore, o fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. No problem. Èmi náà ti wò pé ò ní fẹ́ gbé lọ́dọ̀ mi. But you can move into one of my apartments.
Uncle, ẹ má yọra yín lẹ́nu. Mi lè yọ yín lẹ́nu kí n tún wá gbélé ọ̀fẹ́.
Kí ló sọ́n sí?
Mi lè yọ yín lẹ́nu kí n tún wá gbélé ọ̀fẹ́, sir. Not.
Dọ́nà, mo fẹ́ bi ẹ́ question kan.
Yes, sir.
Salary tí mo sọ fún ẹ, ṣó kéré?
No, sir.
Ṣé o ti try láti ṣiṣẹ́ ta bóyá tó compare salary tó ń gbà bíbà títí ta? Ṣé o try? Ṣé o ti àbí lára àwọn ọ̀rẹ́ tó ti níṣẹ́? How do you see my salary, the salary I pay you?
ATB that is better, sir.
On the high.
Yes, sir.
So, why tó ṣe máa gbélé ọ̀fẹ́?
Kò yé mi, sir. Màá san rent, sir.
You will pay. Wọ́n á san rent fún mi. Ah, wàá san. O mọ̀ pé tó o bá san ò ní serious. You will pay. Màá dẹ̀ gbà. Okay? Better. Fine boy D.
Ẹ ṣé, sir. Thank you very much, sir.
All right. Yeah.
Dreams will come true, I know. Oh, I trust in me. I'll pay the price and I'll be fine. Life is not kind.
Fejiro.
Hello.
It won't give a try.
Ṣé wàá jẹ́ kí n wọlé àbí kí n máa lọ?
So, Wọlé.
A ní kí n wá bá ẹ celebrate. Ah ah. My man nice ke. Ó máa mọ́ clean.
Ah, well, mo try. Responsible adult, I'm a clean ilé.
Yeah, right. Ìgbà tá ní pé kò bí uncle ẹ̀ ń gbọ́ ẹ̀ ń ṣe ṣàkàrà. Now look at this. This is good. You are now on your way to being responsible.
So I was never on my way to becoming a responsible man, not boy.
Mine, okay, yes, so, sorry, man.
Thank you.
But yeah, you know my stand on that, so whatever. Wait, Dayo, I mean, yes. At least treat me like one. Offer me something. You look flustered.
Actually, nǹkan tí mo fẹ́ béèrè ni I was like, okay, so ṣó máa jẹ̀bà?
Are you okay? Fine, yes. Mo máa jẹ̀bà.
Fine, yeah. Okay.
Kí ni?
Tí mo bá fẹ́ tẹ̀bà yẹn, ṣé gàrí ẹ̀ ló máa kọ́kọ́ dà sínú bowl àbí omi?
Dayo. Okay, you know what? Yeah, omi ló máa kọ́kọ́ boil kó tó dà sínú abọ́.
Mo mọ̀, o kàn test ẹ ni, but you're smart.
I'm not tricking you go.
O pass test ẹ.
Kí tún ni?
Mi ti ra gàrí. I was actually going to buy it, but dàbí mo kàn.
It's fine, it's fine. Mo, see, look, I brought wine.
Oh, lovely.
Let's drink. At least only glass. Àbí cup. Even if it's plastic cup. Ká ṣáà celebrate, eh, àbí?
That money on plastic bottles, my God, gets méjì. That works, right?
Hell no, no.
It works.
It doesn't work. Just get something.
Well,
You know that I've seen people and you are in no position to define my tomorrow.
Big boy.
These dreams are valid, I know. These dreams will come through, I know. 'Cause I believe the process. These dreams are valid, I know. These dreams will come through, I know. 'Cause I believe in the sound.
Wow.
Yeah. Bó pẹ́ bóyá ẹlẹ́dẹ̀ mi á dẹ̀rọ̀.
actually, mi tí mix it on.
Ah, but Bobo Patrick, yeah. Only talent. He's talented.
Ah, it's good. Oh, good. Kò jẹ́ pé it's not serious. Gbogbo orin ẹ̀ ló máa fi ń ṣeré.
Oh, wow. But orin is seriously to me.
Ẹ ṣe bí mo lórin. And before I could get him to drop a verse, hey, mo force ẹ ni o.
Are you serious?
I literally had to drag him to drop a verse on the song. Patrick.
Oh gosh. You're saying Patrick is not serious, but Tawa ni serious-minded person.
Yeah.
You, àbí.
Me understand.
Kí ló lè fún ẹ láti understand níbẹ̀?
Báwo ni wàá sọ pé mi ò serious? I was talking about Patrick, so how am I not serious? I put in a lot of work on my craft, and you know I don't joke with my sound.
Yes, I know you put in a lot of work in your craft, blah, blah, blah. But pẹ̀lú gbogbo seriousness ẹ, kí ló dé táwọn èèyàn ò tí mọ̀ ẹ́?
Stop now, I'm sọ̀rọ̀ báyìí. You know it's time. Everybody need time. Ah, tí time bá dé now, everybody is ah, ìwọ gan máa mọ̀. See, there's still a lot of work to do, and I'm still working on my sound.
Abẹ́gì, òyìnbó ló ṣe ń sọ yẹn. Look, there's nothing wrong with your sound. You just need packaging. Look, as in, you are waiting for people to stumble on your music when you need to push it in their faces.
Push it in their. Kí ló wá fi push ẹ̀? Ṣé màá kàn máa gbé orin sí on the street and say, hey, whoa, this is my song. Is it not money I used to run promotion?
Dayo, I beg, you don't need money. You're just not, what's the word? You're not ready.
Really?
Basically, yes.
Ṣé I'm not ready. I will go and be running free promo. I'm run free promo, abi.
But your uncle owns a radio station. Uncle any radio station.
Kí ló ń sọ?
He's connected. Influencer ni wọ́n. He's a nice person. Ṣọmọ àwọn adúrú artist tí radio station uncle ẹ̀ ti blow. Ah, Dayo, tó bá jẹ́ ẹlòmíì ló ní opportunity tó ní, connection tó ní, gbàgbé.
Kí ló ń sọ connection wo? Is uncle mi ò mọ̀ pé mò ń ṣe music àbí? Ṣé ó dìgbà tí wàá gbé music pé ẹ wo music mi lélẹ́yìí kan tó help me? Why are you talking like this now? Mama bí mi, no, no dey talk like this.
Ta ló ní music? Ta ló, ṣé bí wọ́n ló ní music?
Yes, mo ní career, I'm the owner of my music, so let me run it the way I want to run it. Ah.
I think I've overstayed my welcome.
Come on now, Fejiro, ma Fejiro now, chill, chill, dúró. Dúró, má Fejiro, má bínú now. Kí la fẹ́ fi tẹ́ obìnrin lọ́rùn? Òun sì fẹ́ kí n fi music sílẹ̀, eléyìí fẹ́ kí n push ẹ̀. Why is that gender so confused?
Ta ló béèrè? Mo ní ta ló béèrè?
Ṣé ẹ tiẹ̀ ní jẹ́ kí n wọlé ni? Èmi mà ní.
Dayọ̀, o ti mutí yó. You are drunk.
I'm actually very drunk. Mo ti mọtí pa. But This is actually the first time tó máa mọtí yó.
Kò ṣe. Ìgbà tó wá mu tí ó ń kọ́. Ṣé kí n lọ gbà wọn nílùú jọ? Kí n gbàlù kí n máa jó fún ẹni? Àbí kí n kó àwọn alátẹ̀wọ́ kọ́ wá máa pàtẹ́wọ́ pé yes o, o ti ṣe nǹkan téèyàn kò ṣe rí o. Kí n máa pàtẹ́wọ́ fún ẹ àbí kí n fún ẹ ní mẹ́dà torí pé wà irresponsible.
Rárá o, mi ní kẹ́ fún mi ní medal. As a matter of fact, ó yẹ kẹ́ fún mi medal because ìgbà tí mo wà ní school, mi ò mọtí yó, mi ò join cult, mi ò fagbó, mi ò kí ń fa wàhálà, mi kì í jà. This is actually the first time tó máa mọtí para mi báyìí. And it's after I left this house. So actually, mommy, mi ò wá bẹ̀yìn kẹ́ gbà mí padà o. Because èmi náà ti ní apartment. Although ó kéré, but small small náà ni. Ó kàn dùn mí pé ẹ claim pé ẹ love me, ẹ tẹ̀lé mi síta. Which means that your love for me, mommy, was never unconditional.
O mọ nǹkan tó ń sọ lẹ́yìn. O mọ wo wàá máa lọlé ẹ̀. O ti mu tí yó, o ti yó, you are drunk, just go.
Mi ò kúkú plan láti sùn síbí. Kàn ní kí n wá get stuff from my old room for my new room. Àbí ṣé mi ò tún lè wá gbé nǹkan mi ni? Hmm?
These dreams are valid, I know. These dreams will come through, I know. 'Cause I believe the process. These dreams are valid, I know. These dreams will come through, I know. 'Cause I believe in the sound. Yeah. Bó pẹ́ bóyá ẹlẹ́dẹ̀ mi á dọ̀yọ̀, bó pẹ́ bóyá. Bó pẹ́ bóyá ẹlẹ́dẹ̀ mi á dọ̀yọ̀ o. Bó pẹ́ bóyá ẹlẹ́dẹ̀ mi á dọ̀yọ̀, bó pẹ́ bóyá. Bó pẹ́ bóyá ẹlẹ́dẹ̀ mi á dọ̀yọ̀ o. Màmá ẹ gbàdúrà fún mi o. And I'll be on the journey of life. Mama ẹ súre fún mi o. As I won't stop the journey of life. Because I know these dreams are valid, I know. These dreams will come true, I know. 'Cause I believe in the process. These dreams will come true, I know. These dreams are valid, I know. 'Cause I believe in the sound that I'm hearing, yeah. Dreams will come true, I know. Oh, I trust in me. I'll pay the price and I'll be fine. Life is not kind, it won't give her a chance. We must make sacrifice. You know that I've seen the vision and you are no in position to divine my dreams. You know that I've seen the hope and you are in no position to define my tomorrow. Yeah. These dreams are valid, I know. These dreams will come through, I know. 'Cause I believe the process. These dreams are valid, I know. These dreams will come through, I know. 'Cause I believe in the sound. Bó pẹ́ bóyá ẹlẹ́dẹ̀ mi á dọ̀yọ̀, bó pẹ́ bóyá. Bó pẹ́ bóyá ẹlẹ́dẹ̀ mi á dọ̀yọ̀ o. Bó pẹ́ bóyá ẹlẹ́dẹ̀ mi á dọ̀yọ̀, bó pẹ́ bóyá.
Ó pẹ́ bóyá ẹlẹ́dẹ̀ mi á dọ̀yọ̀. If you know I follow me, go and I will go alone. Dreams are hard to follow, I know. When the world reaches out hands for you to hold, it could be difficult, I know. Yeah. Okay. You know that I've seen the vision and you are in no position to divine my dreams. You know that I've seen the hope and you are in no position to define my tomorrow. These dreams are valid, I know. These dreams will come through, I know. 'Cause I believe.
Orúkọ mi ni Detective Matthew. A wá ṣèwádìí nípa ikú ọkọ yín.
Kí ló wá ṣe ń bí?
Thank you.
Thank you.
Ó dàbí pé mo fura sẹ́nìkan.
Ọkọ àfẹ́sọ́nà Leah ni Adétọ́lá jẹ́.
What?
Why you sure?
I miss you. Mo dẹ̀ fẹ́ rí ẹ.
It's too early. Wọ́n sì ń ṣèwádìí lórí ikú ọkọ mi lọ́wọ́.
Ṣé o mọ̀ kankan pa ikú ẹ̀ ni?
Ẹ bẹ́ẹ̀ni.
Madam, are you okay at all? Ọ̀daràn ni mí. Ṣùgbọ́n ọ́fíìsà mi ò kí ń ṣàpàyàn.
It has to stop. This is my case.
This has to stop. This is my car.
Kò yé mi.
Such a big shame. And the shame is on you.
Guy, delete those pictures now.
Joyce!
Are you sure about this?
Ṣé o fẹ́ ká máa fàkókò ṣòfò ni?
Wo ọ̀rọ̀ tí mo bá ẹ sọ, ọ̀rọ̀ ti fẹ́ bẹ́yìn yọ o.
Ṣé o sì rántí pé mi ni mò ń lead case ṣá?
Ọlọ́pọlọ ni Leah.
Ẹ ti gbé ọ̀rọ̀ career yín sókè. You are too conscious of your career.
Gbogbo feminism yín yẹn, ẹ ti gbé sílẹ̀ sílùú òyìnbó lọ́hùn o. Gbogbo yẹn ò máa bá ilẹ̀ adúláwọ̀ wa ń bíbà yìí mu. Bí ìgbà téèyàn yín àgbàdo sẹ́yìn ìgbà ló máa rí o.
Now tell me, why is my food 10 minutes 55 seconds 8 a bit late?
Bobola, don't let us make a mountain out of the moon. Mo kàn wá 10 minutes late bí o ṣe sọ mi ìpa Jésù náà. 10 minutes late.
You are always late for everything.
We had an information that you normally batter your wife.
Create time so that ìwọ àti ìyàwó ẹ lè jọ máa wà to do things together.
He's always busy, don't mind him.
So,
He never has time.
Any day tí bàbá ẹ àti ẹ̀ tó bá tún pè mí irú pè tán pè mí ẹ̀, I swear to God, I will use my hand.
Tó bá ṣẹlẹ̀ sí kan ní wa pé bóyá mi or somebody else I can molest ìyàwó wa or something, jọ kí ló máa ṣẹlẹ̀?
Tí èmi àti Bọ̀bọ́lá tá bá ní issue, like normal, everybody ní issues no marriage wọn, ìyẹn normal, and then ó yẹ ká resolve ẹ̀ gẹ́gẹ́ bí adults tá jẹ́. Irọ́ o, Bọ̀bọ́lá ò ní fẹ́ ká ṣe bẹ́ẹ̀ o. Ìgbájú ìgbámú ni Bọ̀bọ́lá máa ń fi mí ṣe every time tá bá ní issues.
Listen to me!
Even tá a bá ní issues, ó ń gbà mí lójú, ó ń gbà mí nímú anytime ni.
Ó sọ mí di ìlú bàrà ni.
And you see all these our women, they are the givers of life that brings about the continuation of human existence. So they have to be worshipped, not to demonized.
Ṣé wedding yìí o ti ready fún ṣá?
I wasn't ready. My life is a living hell.
Mama, I miss you, Mama. Thank you for what you've done. Mama, you forever live in my heart. Thank you for all you have done. Ìyá ni wúrà o, yeah. Bí ìyá bá kúrò lẹ́yìn ọmọ, ìyá lágbọ́mọ ṣọlẹ̀. I see all you do, mommy. I'm gonna make you proud, mama. You fought for me, mama. You want me to live better, mama. I miss you, mama. Oh, yeah. Your strength keep me going, mama. Thank you for all you do, mommy. Oh, yeah. You will forever live in my heart, mama. We couldn't hold your breath,